ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. نشهد أن لا إله إلا الله ولي الصالحين ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على حبيبك حبيبنا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاهم بالحق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọba tí a dá ọpẹ́ fún náà ni ọba tó já sí pé ìkápá sánmà àtilẹ̀ lọ́wọ́ rẹ̀ ló wà. Òun ni Ọlọ́run ọba ní gbogbo ìgbà, òun ni Ọlọ́run ọba gbogbo àsìkò, òun lọ́lọ́run ọba títí láéláé. Òun náà ni ọba Allah, ọba tí ìjọsìn tọ́ sí, ọba tí ó lẹ́tọ̀ọ́ kí a máa wárìrì fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà. Òun náà ni Ọlọ́run ọba. Àwọn tí wọn kò mọ̀, tí wọ́n mú Ọlọ́run ọba ní nǹkan mìíràn, àwọn ni kí wọ́n ṣọ́ra, kí wọ́n wá ìmọ̀ èyí tó péye láti lè dá Ọlọ́run ọba náà, kí wọ́n dá a mọ̀. Nítorí pé ìpè ẹlòmíì ní Ọlọ́run ọba, ìgbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ fún ẹlòmíràn ni, ìgbé ẹ̀tọ́ Ọlọ́run ọba fún ẹlòmíràn ni. Eléyìí àbòsí tó tóbi ni. Wa inna shirka la dhulmun adhim. Ìdá nǹkan papọ̀ mọ́ Ọlọ́run ọba gan, àbòsí tó ga ni. Àfi kí ẹ̀dá kò ṣọ́ra ń bẹ̀. Dájúdájú Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga yìí, kí la tún fẹ́, kí lẹ̀dá tún fẹ́ tí Ọlọ́run ọba kò ṣe fún? Ọlọ́run ṣe ìdẹ̀ra tó pọ̀ fún àwọn ẹ̀dá, ó ṣe ìdẹ̀ra tó pọ̀ sínú ayé, bó ti ẹ̀já sí pé lílò rẹ̀ ló ń bí wàhálà láàrin ra wa. Ó sì fi ìmọ̀ fi ráwọn òjíṣẹ́ tí a gbà ọ̀nà tá a gbà lo gbogbo ohun tó fi mọ̀ wáyìí, gbogbo ohun tó ṣe tí ń jẹ́ ìdẹ̀ra sínú ayé tá a wá bá ń bẹ̀. Àwa kọ́ la ní, àwa kọ́ la ní sánmà, àwa kọ́ la ní ilẹ̀ẹ́lẹ̀, àwa kọ́ la dá òṣùpá, àwa kọ́ la dá òrùn, àwa kọ́ la ní atẹ́gùn, àwa kọ́ la ní erùpẹ̀, kódà iná tá a fi ń ṣe ń jẹ, àwa kọ́ la ní. Ọlọ́run ọba ló ní gbogbo nǹkan wọ̀nyí, ló ṣẹ̀dá rẹ̀, ló sì já sí pé ó ṣẹ̀dá wọn, ló sì já sí pé ó fi wọ́n sí ìkáwọ́ wa kó lè wúlò fún wa. Àbá sì lò ibẹ̀ yẹn ni ó burú jáì. Yàfi ní ká wá ìmọ̀ tó péye, ẹ̀kọ́ tó péye tá a ní fi ṣi gbogbo àwọn nǹkan wọ̀nyí, tá a ní fi ṣì í lò. Dájúdájú a kí Ọlọ́run, a kí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tí Ọlọ́run ọba fi iṣẹ́ náà rán, tó já sí pé òun ni ẹni tí ó gbẹ̀yìn àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba yìí, tó sì wá múṣẹ́ náà wá fún wa ní odidi. Àwọn sàhábà ẹni ìṣáájú tí wọ́n tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀ àti gbogbo àwọn ẹni rere bẹ́ẹ̀ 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 tí wọ́n tẹ́wọ́ gbà iṣẹ́ rere lọ́dọ̀ àwọn ẹni rere. Ọlọ́run kó jọ̀ọ́ jàre, tí wọ́n ti bọ́ sálùkìyàmọ̀ jálùkìyàmọ̀ ó dáa fún wọn. Àwọn tí wọ́n ń bẹ láyé, jẹ́ kí ayé kálukú jẹ́ ó dára, ká ní àtúbọ̀tán dáadáa. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tí ń gbọ́ wa lọ́nà tó súnmọ́ lọ́nà tó jìnnà, ala ayi hal, lórí ìṣesí yòówù tẹ́nì kọ̀ọ̀kan bá wà, Ọlọ́run aláàánú jùlọ kó jọ̀ọ́ jàre, kó jẹ́ kí àánú rẹ̀ kó lépa bẹ́nì kọ̀ọ̀kan wa. Àwọn tí ń gbọ́ wa pẹ̀lú àlàáfíà, Ọlọ́run ṣàlékún àlàáfíà, ṣàlékún ìdùnnú wa. Àwọn tí ń gbọ́ wa lórí àárẹ̀, Ọlọ́run tó ní àlàáfíà lọ́dọ̀ mọ́sà sálámà yín. Ẹni tí ń gbọ́ wa pẹ̀lú ìbànújẹ́ lágọ̀ọ́ ara rẹ̀, tí ń gbọ́ wa, tí ń wò wá pẹ̀lú ìbànújẹ́ nú ọkàn rẹ̀, Ọlọ́run kó sọ ìbànújẹ́ náà, kó sọ dayọ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa. Òkè ìṣòro wa, kọ́lọ́run kó sọ di pẹ̀tẹ́lẹ̀ àbí kó sì bá wa kà kúrò yányán. Dájúdájú, ìdánilẹ́kọ̀ọ́ wa ti ọjọ́ tòní ó ń dá lórí ìwòye sí ìdẹ̀ra Ọlọ́run Ọba lórí àwọn ẹ̀dá, ìdẹ̀ra rẹ̀ nínú ayé. Ẹ̀rí látara àwọn àyà kan tí a lọ mú wá nínú Súratu Luqman, Súratu Luqman àyà 20 sísàlẹ̀, Súratu Luqman àyà 20 sísàlẹ̀. Kí ni tá a fẹ́ tírìdì tá a fẹ́ mú jáde látara tafsir àgbọ́yé àyà yìí àti àlàyé rẹ̀ tí a bá nínú tírà lọ́dọ̀ àwọn olùmọ̀, àbí èyí tó jẹ́ ìgbìyànjú ní àtọ̀dọ̀ tiwa náà nínú àgbọ́yé wa, nínú ìṣẹ̀mí tá ń lò àbí àwùjọ yìí tí à ń gbé? Dájúdájú, kí ni tí a fẹ́ mú jáde ń bẹ̀ tí kò kọjá wípé àfi ká mọ Ọlọ́run Ọba ní Ọlọ́run Ọba, àfi kí a mọ̀ ká sì gbé e tóbi, ká mọ̀ pé kì í ṣọba tí a ṣe àbòsí pẹ̀lú rẹ̀, kì í ṣọba tí a gbé ẹ̀tọ́ ẹ̀ fún ẹlòmíì, ọba tá a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún, tá a sà fún, tá a fi ògo fún yanyan ni. Nítorí pé subhanallah, àwa kọ́ la bí léèrè yìí pé kó máa rọ òjò kó tó máa rọ òjò fún wa. Àwa kọ́ la bí léèrè yìí pé dá sánmà kó tó dá. Àwa kọ́ la bí léèrè pé dá ilẹ̀ kó tó dá. Àwa kọ́ la bí léèrè pé dá jíjẹ, dá múmu, dá níná, dá lílò kalẹ̀ sínú ayé yìí kó tó dá. Gbogbo ohun tí à ń pè ní tọ̀bíà, tá ń pè ní nature, dájúdájú àwa kọ́ la ní. Ẹni tó ní nǹkan rẹ̀, a ní láti fògo fún, a ní láti fi ìtẹríba èyí tó péye tó fún, tá a sì mọ̀ nínú àgọ́ ara wa, nínú ẹ̀mí wa, tá a mọ̀ fún. Ẹ̀rí ìmọ̀ fún pé kí ni o, pé ká juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ fún, ká nífẹ̀ẹ́ rẹ̀ pé ah, Ọlọ́run tó ṣerú eléyìí, tó dárú eléyìí, tó pé tó to gbogbo àwọn nǹkan báyìí kalẹ̀, ihun tó tọ́ náà ni ká wárìrì fún, ká nífẹ̀ẹ́ rẹ̀, ká juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ fún. Dájúdájú, Allahu Akbar, ti tóbi fún Ọlọ́run Ọba ọ̀hún. Àwa lọ ẹrú sí Ọlọ́run Ọba tí ẹ̀ ń gbọ́ wa, dájúdájú ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ẹ̀ ń wò ní, Ọlọ́run ní wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn, bẹ́ẹ̀ ṣe rí ìní náà, bẹ́yìn náà bá fẹ́ wo ìdẹ̀ra Ọlọ́run Ọba bó ṣe pọ̀ tó, tẹ́ ẹ fẹ́ máa wá lọ, tẹ́ ẹ fẹ́ máa wá bọ̀, ẹ dákun, mélòó lẹ fẹ́ kà? Mélòó lẹ fẹ́ kà nínú ìdẹ̀ra Ọlọ́run Ọba? Gbogbo ohun tọ́lọ́run Ọba ṣe, gbogbo ohun tí ń jẹ́ nàtú, gbogbo ohun tí ń bẹ yányán yìí, Ọlọ́run fi ṣàánú wa ni. Ó fi ṣe ìdẹ̀ra fún ọmọ èèyàn náà ni, ó fi ṣe ìdẹ̀ra fún àwa abẹ̀mí gbogbo wa. Òòrùn níṣẹ́ tí ń ṣe lára wa, òṣùpá níṣẹ́ tí ń ṣe lára wa, atẹ́gùn níṣẹ́ tí ń ṣe lára wa, omi níṣẹ́ tí ń ṣe lára wa, eré erùpẹ̀ tá ń tẹ̀ ẹ́ ni ó níṣẹ́ tí ń ṣe lára wa. Allahu Akbar. Kódà lẹ́nu ìgbà tí ọmọ Ádámà dẹni tó yẹ pé ń wọ bàtà káàkiri, tí ń wọ bàtà káàkiri yìí, àìmọye oríṣiríṣi nǹkan tó jẹ́ àìlera ara ló ti bá ọmọ ẹ̀dá ènìyàn, ló kó bá ọmọ ẹ̀dá ènìyàn nínú àgọ́ ara, tí ẹ sì mọ̀ pé ilẹ̀ ní máa tẹlẹ̀ mọ́lẹ̀, ibi ilẹ̀ òun náà ní ẹ̀nẹ́jì tí ń dégagé sínú àgọ́ ara, táwọn kan fi rí àwọn oríṣiríṣi nǹkan dálẹ̀ kinní kan ni ẹ máa tẹ̀ mọ́lẹ̀ níṣì kẹ́ máa fi gbarú ẹ̀nẹ́jì tó yẹ kẹ́ máa gbà látara alẹ́ nì, kálàáfíà lè dénú àgọ́ ara yín, kó lè máa regularize àwọn nǹkan tó wà nínú àgọ́ ara yín. Oríṣiríṣi produit bẹ́ẹ̀ làwọn èèyàn ń tà káàkiri nínú ayé lónìí. Ẹ̀rí tó túmọ̀ sí pé gbogbo ohun tí ń bẹ nínú tọ̀bíà, gbogbo ohun tí ń bẹ nínú nature, gbogbo ohun tá a wá bá láyé tó pé àwa kọ́ la fi síbẹ̀, pé ẹni tó dáa tó ní òun náà ni Allah ló fi síbẹ̀. Ó ṣe gbogbo eléyìí fi khidmatil insan, fi khidmatil bashariya. Ó ń bẹ nínú ihun tí ń wúlò fún wa pípọ̀. Ẹni ó wá ṣerú eléyìí láàwá ní kí ìdán wa in ta'uddu ni'matallah. Ọmọ èdè ènìyàn, eré ìṣesí yòówù tó bá wà, tó bá ní kó wo ìdẹ̀ra Ọlọ́run Ọba lára, tá a bá ní ká yẹn wò dáadáa, wallahi, wàá ní náà ti jẹ́ ká mọ̀ pé la tuhsuha, ẹ lè sọ tán, ẹ lè kà á tán, ẹ lè ròyìn ẹ̀ tán. Dájúdájú pẹ̀lú bẹ́ẹ̀ náà, Olúwa Ọba ń kọ́ o, ó mọ àwọn aláìmoore tí wọ́n bá ronú pìwàdà, Ọlọ́run lòun ò foríjì wọn, òun ó tún kẹ́ wọn pẹ̀lú. Àwọn tí wọ́n sì gbọ́ràn, tí wọ́n moore bẹ́ẹ̀ fọlọ́run, tí wọ́n bá a lọ bẹ́ẹ̀, Ọlọ́run ni wọ́n bá àánú tòun pàdé. Dájúdájú, ọmọ èdè ènìyàn lọ́jọ́ tó ti pẹ́, pàtàkì lọ èèyàn tó ní làákàyè ní sọ o, al-insan al-akil. Ìdán ọmọ èdè ènìyàn tó gbọ́ ọ̀ràn èèyàn ní fún an yashkura Allah, yí pé kó dúpẹ́ fún Ọlọ́run Ọba dájúdájú, kó sì ní i'tiraf li ni'amihi, kó gbà wípé orí Ọlọ́run Ọba lèyí. Gbogbo ohun tí ń bẹ láyìíká wa, mímí lọ òkè, mímí lọ lẹ̀ wa, wa fi anfusikum afala tubsirun.
Bí a bá wo àgọ́ ara wa pẹ̀lú nínú ìṣe bọ́lọ́hun ṣe dá wa, àti ohun tó dá sínú, àti ohun tó hàn tó wà ní gbangba, ẹni àti ohun tá a fi awọ bò mọ́lẹ̀, àti èyí tó wà ní gbangba bí ojú, bí ọgbà àwọn khawas, ẹ̀wọ̀n ọ̀gánù wa tá à ń wò ní gbangba yìí, bí ẹ bá wo lílò rẹ̀, tí ẹ bá wo bọ́lọ́hun ṣe dá a, ó tó ká sí fatabarakallahu ahsanul halikin, ó tó ká gbé títóbi tó tó fún Ọlọ́run ọba ọ̀hún pé a kò sírù rẹ̀, ó tó kí ẹ̀dá tó ní làákàyè kó mọ̀ bẹ́ẹ̀. Ìdán àwa ní wá dá ọpẹ́ àbí ká dá kíkíìnì, ká wá lọ́ọ́ dájọ́ fún atẹ́gùn, ká dájọ́ fún tọ̀bíà. Ẹ̀rí bí àdánwò tó bá wọn ọ̀kan tó já sí pé wọ́n dá gbogbo iyì, gbogbo ọlá, wọ́n dá padà fómi. Wọ́n ń sọ nípa àwọn èlèmọ́, les quatre éléments, àwọn èlèmọ́ mẹ́rin kan tó Ọlọ́run fi wọ́n iṣẹ́ Ọlọ́run, wọ́n dá padà fómi. Omi di nǹkan bàbàrà lójú wọn, ẹni tó dá omi ńkọ́? Wọ́n dá padà fún atẹ́gùn, atẹ́gùn di nǹkan bàbàrà lójú wọn, ẹni tó dá atẹ́gùn ńkọ́? Wọ́n dá padà fún iná, iná di nǹkan bàbàrà lójú wọn, subhanallah, ẹni tó dá iná ńkọ́? Wọ́n dá ọlá padà fún yẹ̀pẹ̀, ẹni tó dá yẹ̀pẹ̀ ńkọ́? Gbogbo eléyìí tọ́bí ẹni àwọn míì dá ọlá padà, wọ́n dá padà fóòrùn, ẹlòmíì dá padà fún òṣùpá, ẹlòmíì dá padà fún ìràwọ̀, ẹlòmíì tó sì mọ̀ pé Ọlọ́run ọbẹ̀ àmọ́ wá tẹ́ ẹ bá wá ká a mú àbí tẹ́ ẹ bá gbá a mú wípé ebọ́ Ọlọ́run ọba kan ló dá gbogbo kinní wọ̀nyí, àwa sọ pé kíni o, kò sí ní tá a fẹ́ fi wọ́n ṣe o, tó kọjá pé li yuqarribuna ila Allahi zulfa, a fi wọ́n ṣàtẹ̀gùn lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní mi ò fẹ́. Ọlọ́run ní inna shirka la zulmun azim. Ọlọ́run ní mi ò fẹ́. Ó sọ bẹ́ẹ̀ ní Al-Qur'ani ké mi ò fẹ́ kẹ́ ẹ fi nǹkan kan ṣàtẹ̀gùn. Ẹgbọ́n, ud'u Allaha wa ud'u Rahman ayyaman tad'u falahul asma'ul husna. Ọlọ́run ní èmi ni ẹ pè, ẹ má pa nǹkan papọ̀ mọ́ mi, ẹ má pa nǹkan papọ̀ mọ́ mi, èmi mo dá wọn, èmi mo ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ mú oore fún èmi Ọlọ́run, kẹ́ ẹ dúpẹ́ fún mi, nítorí pé èmi mo ní, èmi ni Rabbul Alamin, èmi ni mo dá, Al-Khaliqul Malikul Mudabbir, èmi mo ní gbogbo orú àwọn nǹkan wọ̀nyí. Ìdàn tó bá jẹ́ bẹ́ẹ̀, falamma kana shukrul mun'im, tó bá jẹ́ sí pé ìmọ̀ oore ìdúpẹ́ fún al-mun'imu, tá a ní fún al-mun'imi, fẹ́ni tó ṣe ìdẹ̀ra yìí, ẹ̀rí ìdúpẹ́ fún ni, tó bá jẹ́ sí pé ìtumọ̀ rẹ̀ tó gbọ́dọ̀ ní òun náà ni al-mahabba, ká nífẹ̀ẹ́ rẹ̀, ká nífẹ̀ẹ́ Ọlọ́run ọba náà, ká wá a mọ̀ túláàsì. Ìtorí ìwá a mọ̀ ni ó ṣe pàtàkì ó. Ẹni ò wá Ọlọ́run ọba mọ̀ yóò máa mọ kúnlẹ̀ fún gi, yóò kúnlẹ̀ fún erùpẹ̀, yóò kúnlẹ̀ fún ọ̀pẹ̀, yóò kúnlẹ̀ fún atẹ́gùn, yóò kúnlẹ̀ fún omi. Egbò òun bọ Ọ̀ṣun ni àbí ń bọ kinní kan ní gbọ́ gbogbo tó ń kúnlẹ̀ fún ni, ẹni tó dá ń kọ́, kí ni tó fẹ́ ṣe fẹ́ nìyẹn? Ìgbà tó pẹ́ nìkan lọ́mọ Ọlọ́run, tó wá ń pè pé òun ni ìgbésí ayé gbogbo ayé wà lọ́wọ́ rẹ̀, tó Ọlọ́run wá ń kọ́, ó sì lóun ò fẹ́ ẹ mọ́ ṣàtẹ̀gùn bẹ́ẹ̀ rárá. Ẹ wá tààrà sọ́dọ̀ èmi Ọlọ́run, èmi mo ní nǹkan mi, yín sì ń gbọ́ yín, yín sì ń rí yín níbikíbi tẹ́ ẹ bá wà, mo sì máa ń tí ń ṣe yín. Ìnífẹ̀ẹ́ Ọlọ́run ọba, wal-ittiba' bil khudu', ká tẹ̀lé tọlọ́run ní pẹ̀lú tẹríba, ó ṣe pàtàkì. Wathana alayhi, ká sì máa yìn kí ìyìn Ọlọ́run, ìgbéga kó gbérí ahọ́n wa, kó gbérí ọkàn wa, kó gbanú ọkàn wa, kó máa bẹ lérí ìṣesí, irú ìṣesí yóò tá a bá wà. Allahumma inna ala dhikrika wa shukrika wa husna ibadatik. Ọlọ́run ràn wá lọ́wọ́ lẹ́ni ṣe wá lẹ́ni tí ó máa rántí ẹ ní gbogbo ìgbà, lẹ́ni tí ó máa dúpẹ́ fún ẹ, tí ó mọ̀ọ́rẹ́ fún ọ, tí ó sì lè sìn ẹ́ bó ṣe tó àti bó ti ṣe yẹ. Olúwa bá ṣe bẹ́ẹ̀ fún wa. Idhan alamana Islam, Islam fi mọ̀ wáyé pé ńgbà tá a bá ń lọ, tá a bá ń bọ̀ o, ká máa ṣe gbólóhùn Alhamdulillah rabbil alamin. À ń kanu suratul Fatiha nígbà bá a bá fẹ́ kí gbogbo òun ní Alhamdulillah rabbil alamin. Kò sí ní tí à ń fà ń bẹ̀ kọjá wípé ìdá ẹ̀tọ́ padà fún ẹlẹ́tọ̀ọ́, ìdá ẹ̀tọ́ padà fún ẹlẹ́tọ̀ọ́. Ìdán gbólóhùn yìí ó tọ́ka lórí àsánà, ìmọ̀ ẹ̀yìn Ọlọ́run, wal i'tiraf, ìgbà fún Ọlọ́run ọba wípé òun ni al-Khaliq al-Malik al-Mudabbir, òun ló dá, òun ló ní nǹkan rẹ̀, òun ló sì ń tètò rẹ̀. Àlẹ́ lòmíì máa àfi Allah, àfi ká padà sọ́dọ̀ rẹ̀, àfi ká tẹ̀lé ìlànà rẹ̀. Àṣẹ tó bá pa wá náà ní ká tẹ̀lé, tó bá ní ká jìnnà sí, àfi ká jìnnà sí. Fal-insanu al-aqil yudrik bit-tabi'a, ènìyàn tó ní làákàyè fún rẹ̀ tí ó fẹ́, kí ni Islam gbé wá náà? Kí ni Islam ń kọ́ wa? A ẹ̀sìn tuntun ní ẹ̀sìn kìíní kan. La, subhanallah, wallahi Tí a bá fẹ́ jẹ́ mukhlis, ẹni tó fẹ́ ṣe mímọ́, tá a fẹ́ jẹ́ ẹni tó fẹ́ ṣòdodo ní ti tòótọ́, ìyẹ̀sìn yòówù, ìran yòówù, àyè yòówù tó bá wà láyé, ó rí i pé Islam kò mú nǹkan kan wá kọjá wípé ìwìn tó jẹ́ kùdìẹ̀kudiẹ nínú gbogbo ohun tí kálukú ń ṣe ló ṣàtúnṣe ẹ̀. Kì í ṣe pé bóyá wá bú ẹnìkan àbó wá bẹ́nìkan jà. Subhanallah, ìdẹ̀rọ̀ Ọlọ́run ọba ni ọlá Ọlọ́run, ìdúpẹ́ ìmoore ló fẹ́ ká látara ẹ̀ ká dá gbogbo nǹkan padà fẹ́ni tó ní. Káyé máa tú ká má dọ́gbọ́n sí i, ká dá a padà fẹ́ni tó ní, kó mọ̀ yí pé a àgbà fóun, ajuwọ́jú sẹ́ńlẹ̀ fóun látara gbogbo ohun tí ń bẹ ní agbègbè wa, gbogbo ohun tó yíká wa, kódà nǹkan àwa náà. Ìdá ẹni tó ń làákẹ́ fún rẹ̀ yóò dá mọ̀ yí pé ẹ́ pé dájúdájú á dá mọ̀ látara ń tá a dá ipe dánidáni kan bẹ, tí ò bá sí pé nǹkan kan wọnú tọwọ́ bọnú làákàyè yẹn o, látara ń tọ́lọ́hun ọba dá èyí náà tó láti pé ká mọ̀ yìí pé dájúdájú ẹnìkan ló dá wa látara ń tá a dá, látara pé wọ́n dá wa, látara atẹ́gùn, látara omi, ẹnìkan ló àwùjádà gbogbo àwọn kìíní yìí, ẹnìkan ló fi síbẹ̀, ẹnìkan ló ní, ẹnìkan ló gbé kalẹ̀ síbẹ̀. Ìdán ká máa bèèrè pé àwọn Ọlọ́run náà dẹ̀ mú wá fún wa. Allahu Akbar. Ihun tá a dá ń tọ́ka sí pé ihun tó dá wà ní jẹ́ bẹ́ẹ̀ nù, àkọ́kọ́ nù. Lẹ́yìn tí ò sí wàhálà, ó sì yẹ ká wá ẹni yẹn, ibi tí mo wá ń lọ gan nu, ká wá wá agbára nì, ọlá nì, ká wá fa'arifuni qabla an ta'buduni. Ẹ wá èmi Ọlọ́run, ẹ mọ̀ mí kẹ́ tó lẹ fẹ́ sìn mí, kẹ́ má bàa gbẹ́tọ́ mi fẹ́ lòmíì. Gbogbo àwọn ọmọ tí wọ́n purọ́ fún, tí wọ́n gbẹ́tọ̀ Ọlọ́run ọba fẹ́ lòmíì lónìí, wọ́n torí wọ́n purọ́ fún wọn ni wọ́n pe nǹkan míì lọ́lọ́run fún wọn, wọ́n pe ẹlòmíì lọ́lọ́run fún wọn, wọ́n ran ẹlòmíì pé tó òun ló tó nǹkan bá àbí ẹ̀dá míì fún wọn. Wọ́n wá gbé ẹ̀tọ́ tó yẹ kí wọ́n gbé fún Ọlọ́run ni wọ́n gbé fẹ́ dá míì. Wọ́n nù ẹbí ní ń bẹ lọ́rùn tiwọn náà o, nítorí pé wọ́n láti wáyé ìmọ̀ ìjìnlẹ̀ kan fìfẹ́ ẹnu ńlẹ̀ láti béèrè pé ẹni àgbà yìí pé ẹnìkan ló ní sánmà, ló nílẹ̀, ló dá gbogbo àwọn èèyàn, ló dá gbogbo nǹkan, ọ̀tá lẹni náà, bó ló ṣe rí, kí ló fẹ́? À ń láti jẹ́ múnsìfàn, àwọn múnsìfín, èèyàn tí ó dúró déédéé, tí ó ṣe déédéé láti wá ẹni yẹn. Tó bá ń gbàgbọ́ yẹ pé nínú Islam ló wà, má hésité láti di mùsùlùmí. Tó bá bẹ̀ sí ẹ tó ṣiyèméjì pé ìfẹ́ tó ń ta tó ń tẹ̀sẹ̀ ẹ̀yìn ni, ìwọ ló fàkóbá fún rẹ̀, nítorí pé ó rí ibi shaklin wadih léyìí tó hàn látara àgbọ́yé Islam yìí pé à ń pèpè lọ síbi Islam, ń pèpè lọ síbi kí ni o, at-tawhid, ìmọ̀ Ọlọ́run ọba lẹ́yọ̀ ọ̀kan tá a pè ní monotheism, ìmọ̀ Ọlọ́run ọba láṣo, ìṣe Ọlọ́run ọba láṣo, ìgbà fún Ọlọ́run ọba nìkan. Ibi tá à ń pèpè lọ sí ni kò bá ẹnìkankan dìtẹ̀. Gbogbo ohun tí ayé ń fẹ́ ká lónìí bíi pé Islam ń pọ̀ àwọn èèyàn lẹ́lẹ́bọ àbí Islam ń pè wọ́n lórúkọ ló, subhanallah, ẹ̀dọ̀ ẹ wórúkọ míì fún lọ́dọ̀ ara yín. Ìntàn pè bẹ́ẹ̀ kò kọjá yìí pé ìdá nǹkan papọ̀ mọ́ Ọlọ́run. Ọlọ́run lémi nìkan mo dá gbogbo ayé, èmi nìkan mo dẹ́nikẹ́ni, èmi nìkan mo ní gbogbo nǹkan. Ẹ ṣe fẹ́ wá kí mi àbí ẹ ṣe fẹ́ wá gbé ẹ̀tọ́ mi fún mi tẹ́ màá lọ gbé fún nǹkan mi? Subhanallah, yìí tí Islam sì ń pèpè sí ni pé ẹ dá gbogbo nǹkan padà fẹ́ tó ní tí ń jẹ́ Allah, ìjọsìn, ìtẹríba, ìbọ̀wọ̀, ẹ dá padà fún ìjà ọkọ̀ ń bẹ̀. Ẹ̀yin tí ẹni tí ń lọ bọ omi ń pè Islam, omi ní bọ́ọ̀lù ló dá padà sọ́dọ̀ ẹni tó dá. Ẹni tí ń bọ pé ẹnìkan lọ́mọ Ọlọ́run ni, rárá, fọ̀rọ̀ ọmọ Ọlọ́run lè lọ, Ọlọ́run gan ni ó pe. Ìtí Islam ń pè, Islam ò gbà ká pé ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bá ànábì ṣe jẹ́ òjíṣẹ́ tó, ànábì ò wá jíṣẹ́ fún wa pé tó ẹ̀yin bọ́rọ̀ bá dàrú ẹ pè mí Muhammad, kò kọ́ abẹ́, ó dá gbogbo ọlá padà fẹ́ni tó ní. Ibi tá à ń pè wá lọ sí náà nú ni ìzán nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí, ó ń pè wá lọ síbi pé ẹ̀rí ìdẹ̀ra tí ń bẹ ní àgbègbè wa yìí, ìdẹ̀ra ni'am tá à ń rí ń bẹ nínú rẹ̀ tó jẹ́ zahira, ń sì ń bẹ ń bẹ tó jẹ́ bàtínà, ń bẹ ń bẹ tó hàn tí gbogbo wa lè rí báyìí, èyí tá a sì lè fojú rí ń tó ń bẹ ń bẹ. Ẹ̀rí ìzán nítorí pé Ọlọ́run ọba tẹ́ ń wò ní nígbà tẹ́yìn bá sùn, tẹ́ ẹ bá sùn lọ, àbí ńgbà tó bá di lóru, àbí gan lọ́sàn-án, yahfazukum fil layl, Ọlọ́run ọba ń dáàbò bò yín lóru, tó jẹ́ sí pé bákan náà yudafi ankum wa antum la ta'lamun, àìmọye ààbò lọ́lọ́run ọba ń ṣe fẹ́ dà táwa ò mọ, tá a fojú rí. Òun ló dá ẹ̀dá tó pọ̀ yìí, abo háyà lẹ́dàá tí Ọlọ́run ọba dá, èyí tá a fojú rí wọ́n bọ̀ háyà. Wọ́n fẹ́ kọlù wá ni, òun ló fètò síbẹ̀ pé ẹ má kọlù. Wọ́n fẹ́ gbá a létí ni, wọ́n fẹ́ súnmọ́ àwọn fẹ́ fàtẹ́gùn búkan sí wa ni, òun ni. Nígbà tá a bá sùn lọ, òun ni ní dáàbò bò wá. Ẹni tí ń ṣerú eléyìí fún wa, ṣáà mọ̀gbà náà ni? Àwa la sọ fún kó tó dá wa ni.
Nígbà tó dá wa tán, gbogbo bó ṣe dá wa, bó ṣe tètò, gbogbo bó ṣe gbé wa kalẹ̀, gbogbo mechanism yẹn tọ́lọ̀ ń gbé sídùú tí ń jẹ́ àwa ni sáwa lábẹ́ ni ìzán ló yẹ ká mọ̀ yìí pé dájúdájú ń ṣọ́ wa ní kókò, ń mójútó wa, kódà ní gbangba, ìdẹ̀rẹ̀ pọ̀ lára wa. Wujubu zikri ni'am wa shukriha, ó yẹ ká máa rántí pé Ọlọ́run ọba ní òun ló gba onídẹ̀ra o, ká sì lè dúpẹ́ fún Ọlọ́run ọba náà ní gbogbo ìgbà. Ó a mọ̀ yìí pé daruratul ilmi bil mun'im, túláàsì ni ká wá ìmọ̀ nípa ta lẹni tó jẹ́ aláàánú wa ni, ta lẹni tó ṣe tó pè gbogbo gbogbo ń tà ń lò ní. Túláàsì ni ká wá láti mà, ká bá mọ̀ ọ́n tán, ká lè dúpẹ́ fún, ká lè yìn, ká lè gbé e tóbi, kí a má bàa ṣe kí ni o, ká má nù wá lọ pa nǹkan míì papọ̀ mọ́, àbí ìmọ̀ lọ gbọ́ nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run ọba, àbí ìmọ̀ lọ béèrè lọ́dọ̀ ẹni tí nǹkan ò sí lọ́wọ́ ẹ̀, nítorí pé a kò ní ìmọ̀ tó péye nípa ẹni tó ní gbogbo nǹkan lọ́dọ̀ ni. Ìdán wa anna taqlid bil aba wa thaqafa, ìmọ̀ pariwo káàkiri pé àwọn bàbá wa ni o, àwọn bàbá wa la tẹ̀lé, sáwọn bàbá wa gọ̀ ni, àbí ìmọ̀ pariwo culture níta bá lọ́dọ̀ àwọn bàbá wa. Subhanallah, Kùránì fún alẹ́ sí o. Ó ní àwọn bàbá tẹ̀ ń wò yìí, àbí ìṣẹ̀mí tó rí kọjá tẹ́ ẹ lé ẹ̀fẹ́ lọ, ṣé bó lè tẹ́ ẹ mú ń bẹ̀, ẹ ṣe mú gbogbo ẹ̀ lódìdí. Subhanallah, táwọn bàbá yín bá ṣìṣe, sẹ́yìn náà ó tún ṣìṣe ni. Táwọn bàbá yín tó wáyé pé nígbà tí wọ́n bí ojú tí wọ́n fi wò ó ní, nígbà tí ìmọ̀ ti wá dé, tí ìmọ́lẹ̀ ti tàn bí tó tàn dé yìí, ṣé kò yẹ kẹ́yìn náà lo àsìkò yìí? Sásìkò àwọn bàbá yín lẹ̀ ń lò? Sásìkò àárọ̀ àwọn bàbá yín lẹ̀ ń lò? Àbọ̀sán àwọn bàbá yín ẹgbẹ́ àìkíní kan? Rárá, ibi òdodo bá wà, ibẹ̀ ni ẹ lọ. Òdodo lè má tí ì dé bá àwọn bàbá yín nínú àsìkò tiwọn. Tó bá dé bẹ́yìn, èyí ò ní kẹ́ máa rìn nínú igbó. Ẹ ṣe ń kọ́lé ìgbàlódé tẹ́ ẹ̀ pọ́n kọ́lé táwọn bàbá yín ń kọ́ mọ́. Elébélé inú ṣe bí táwọn bàbá yín nínú àsìkò wọn, ní tí wọ́n lérò pé ó dáa tí wọ́n ṣe nù. Nígbà tó di inú àsìkò yìí, tẹ́ ẹ tún rí nǹkan míì tó dáa, ìwé bẹ́ẹ̀ sì mèyí tó dáa. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìmọ̀, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹ̀sìn, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹ̀kọ́. Ìzán kò yẹ kó já sí pé ìtẹ̀lé afọ́jú la máa tẹ̀léra wa. Ẹ ká máa wá gbé sábẹ́ àsàkọ́fà pé ọ̀làjú, àbí ká gbé sí abẹ́ wípé àtọ̀bí ń tá a bá lọ́dọ̀ àwọn bàbá ń tá a rí ni ká wá máa bọ òrìṣà, àbí kí a máa jọ́sìn fómi, fúnná, fátẹ́gùn, ká máa pèpè bí ẹ pé èyí làwa gbàgbọ́. Subhanallah, ń tá a béèrè lọ́dọ̀ rẹ̀ àkọ́nù. Ihun tí Islam béèrè lọ́dọ̀ wa ni pé la'allakum ta'qilun, afala ta'qilun. Ẹ ṣe làákàyè, ẹ fòye sọ̀rọ̀ yìí, kì í sọ̀rọ̀ ìjà, kì í sọ̀rọ̀ ọ̀tẹ̀, kì í sọ̀rọ̀ pé wọ́n fẹ́ wó lé àwọn bàbá wọn, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ tó táwọn bàbá wa ń ṣe tẹ́lẹ̀ jẹ́. La, subhanallah, kì í ṣe ibẹ̀. Ibi tí ò sí dé bá àdẹ́gbẹ́dẹ́ bá lọ yẹn, ibi tí ọ̀rọ̀ sọ̀rọ̀ dé lọ sọ̀rọ̀ dé ni. Ibi ọ̀rọ̀ wà ní pé ta lẹni tó dá wa, ta lẹni tó ní wa, ẹ jáde tó ẹ̀ padà fún. Ìdẹ́ẹ̀dì yìí táwọn bàbá ṣe lánàá, wọ́n lè ṣe lérí àyìnbọn kan. Al-Qur'ani dá wọn padà bẹ̀. Gbogbo orú eléyìí, ìwádìí ta ní jẹ́ Allah, àwọn kan táwọn wádìí pé ta ní jẹ́ Ọlọ́run. Subhanallah, àyè gbà yìí láti lè wádìí ẹ̀ lọ́nà tó tọ́ wípé ta ní jẹ́ Allah, tẹ́ ẹ bá sì ródòdó kẹ́ ẹ tẹ̀lé. Ẹ̀rí, àmọ́ àwa rìn lérí ìlànà ọ̀rọ̀, à ń bóríṣà, à ń bọná, à ń bomi, à ń bọ kíní, à ń ṣe tá a wá ń sọ di bí ẹ pé bóyá wìní kan bẹ tí a ń bá ká láyé lónìí náà sọ nípa mukafahati karahiyati diniya ní àgbáyé lónìí. Wọ́n jókòó orú ẹ̀kọ́ rẹ̀ ní Saudiya ní nǹkan àná ìjẹ́ tẹ́mu, àwọn nǹkan bẹ́ẹ̀ ń lọ lágbàáyé pé ẹ máa ìkórìíra lára ẹ̀sìn sẹ́sìn ni, àbí ìmọ̀ túláàsì àwọn èèyàn níbi ẹ̀sìn pé bó bá ṣe léyìí á mọ̀ ẹ́ á ṣe báyìí fún wa ṣe. La ikraha fi din, ẹ̀sìn wa ò ní, Islam ò ní ìjẹni nípa báyìí owó mọ́, but ó ní àlàyé. But ó ní kíni? Ó ní àlàyé. Ẹ̀sìn wa ò sọ pé Islam òdodo ní jẹ́ bẹ́ẹ̀. Òdodo fàyè gba ẹnikẹ́ni láti ṣàlàyé òun. Tó ẹ jẹ́ kó dòdò ló gbé lọ́wọ́ tó lè prove ẹ̀, wá ṣàlàyé ẹ̀. Èyí ò pé ẹnìkan bú ẹnìkan, ìṣàlàyé òdodo ni ìdẹ́ ẹ̀tọ́ padà fún al-mun'im, ẹni tó yẹ pé òun ló ṣe gbogbo òdẹ̀ra, gbogbo adùn tá à ń gbà yìí, ẹni tó ní tá à ní fífẹ̀tọ́ ẹ̀ fẹ́lòmíràn. Dájúdájú, àbí tá a máa dẹni tó yẹ pé rafdul haqq, á kọ òdodo lẹ̀. Tó yẹ pé lóòótọ́ afẹ́jẹ́ ni òdodo, ó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run náà la fẹ́ sìn o, kò sí wàhálà. Ìzán ẹ̀tọ́ ẹni tó ní ìdẹ̀ra yìí, tó ṣe ìdẹ̀ra yìí fún wa, ní ká nífẹ̀ẹ́ rẹ̀, ká tẹ̀lé ìlànà rẹ̀, kí a sì má wéèsì gbogbo ohun tó ṣe fún wa ni. Èyí tí a pè ní kí ni o, su'u isti'mal, su'u isti'mal ma khalaqa, gbogbo ntọ́lọ́hun ọba dá, ká wá sí i lò, ká lò ó bá mi, àwọn Adam isti'mal ha fi ma'siyati, a kò gbọ́dọ̀ lọ síbi ẹ̀ṣẹ̀, pàtàkì lọ ká tó fi wá kọlù, ká tó fi kọ Ọlọ́run. Awalam yara al-insana anna khalaqnahu min nutfa fa idha huwa khasimun mubin, nusọ́tù Yàsín lọ́hùn pé ẹ mọ̀ owó mọ̀ sí lára ọmọ èèyàn o, Ẹ máa wo eléyìí fá nígbà tá a dá a tán, wájú pé òun ló tún wá dolódì wa. Ọmọ èèyàn ló tún wá dolódì wa, ló fi àwọ̀ Ọlọ́run ọba lẹ̀ ní lọ́ọ́ bọ omi, ló fi àwọ̀ Ọlọ́run bá lẹ̀ ní lọ́ọ́ bọ igi, ní bọrùpẹ̀, ní sùjádà fún, ní bẹ̀rẹ̀ fún, ní túntọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀. Sọ́dọ̀ eléyìí ní nǹkan wá wà ní. Zan gbogbo eléyìí tí Islam ń pè wá sí òun leléyìí. Tá a bá wòye dáadáa sí gbogbo tí ń bẹ lágbègbè wa, a máa rí pé kí ni o, madahir ni'amillah, gbogbo ẹ̀ yányán, èyí tá a lè fojú rí o àti èyí tá a lè fojú rí o. Tá a bá wòye sí gbogbo ohun tí à ń fíní rẹ̀, tá à ń san tí ẹ̀ nínú àwùjọ wa, dájúdájú gbogbo ẹ̀ kò sí ti ń tọ́ka sí kọjá kí ni madahir, àwọn tí ń jẹ́ ká máa mọ̀ yìí pé ìdẹ̀ra Ọlọ́run ọba lélẹ́yìí, àánú Ọlọ́run ọba lèyí. Dájúdájú níbikíbi a wà lọ mú nínú àyà ni tí a sọ fún wa nínú Suratu Luqman pẹ̀lú ògo Ọlọ́run níbi àyà 20, níbi tí Ọlọ́run ọba ti ń sọ wípé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, alam taraw anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fil ardi wa asbaga alaykum ni'amahu zahiratan wa batina wa minan nasi man yujadilu fillahi bighayri ilm wala huda wala kitabin munir. Mo gbọ́ gangan bẹ̀ ládùúró síná tá a tún fi pàdé láìpẹ́. Àánú Ọlọ́run máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Atúfara àlàyé wa yìí lórí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ al-akhirah. Àtọ̀rọ̀ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad sallam. Àlàyé tí a ń bá bọ̀ lára súra àyà Súratul Luqman, àyà 20, àlàyé tí a ń bá bọ̀ òun náà lélẹ́yìí. Dájúdájú àti àwọn ìtìsíwájú kan léyìí tí ń ṣàlàyé fún wa pé gbogbo ohun tí a fojú rí àbí èyí tá a fojú rí tí ń bẹ lágbègbè wa, àbí tí ń bẹ ń jìnnà jìnnà tá à ń wádìí rẹ̀ lọ náà, àbí tá a tún máa padà mọ̀ nínú àgbà ńlá ayé tá a wà ń bẹ̀ yìí, kò sí ní tí gbogbo ẹ̀ ń tọ́ka lé lórí kọjá ìdẹ̀rọ̀ Ọlọ́run àtàánú rẹ̀ ni. Torí àwa kọ́ la ní ó fi síbẹ̀ tó fi síbẹ̀, ó sì fi síbẹ̀ fún àǹfààní wa náà ni. Kí a jọ wá rìn ìrìn àjò lọ síbi àyà yìí tí a kà yìí, kájọ gbéra wa débẹ̀, kájọ wo kí ni tí Ọlọ́run ọba ń bá wa sọ níbi àyà yìí. Dájúdájú Ọlọ́run ọba sọ báyìí nínú Alukur'ani pé alam taraw, alam taraw anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fil ardi. Ọlọ́run lẹ́yìn ìgbà tí a ti lé gbogbo tí ń jẹ́ agbájọ ìṣọ́lọ́dọ̀ Ọlọ́run ọba, a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ní àlámú, tọ́lọ̀ ń bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú àlámú, alifu ni a máa pè ní alifu istifham, pé interrogation ni, a béèrè ọ̀rọ̀ ni pé a ní kò wá wá lásán. Àwọn olùmọ̀ tọwọ́ bọ̀, wọ́n ní a ní a tàwùbíìkì ni, ìdágbé ní istifhamul inkari wọ́n tàwùbíìkì. Ìtọ́lọ́hun ọba ń ṣe pé a ó mọ̀ burú jáì ò fọmọ èèyàn nítorí ìdẹ̀ra. Tẹ́bá lọ wo bẹ̀rẹ̀ súrà yìí, Ọlọ́run ti sọ àìmọye àwọn nǹkan síwájú ní Suratul Luqman kó tó wá sọ̀rọ̀ Luqman fún ara ẹ̀, Luqman Hakim fún ara ẹ̀. Lábẹ́ ọ̀rọ̀ yìí lọ́lọ́run ọba ti ń pẹ́ alam taraw, ó tún dọ́rọ̀ padà nù. Ó mọ̀ ṣe o. Alam taraw, ṣé ẹ pẹ́ ẹ̀rí kọ́? Ẹ̀wọ̀ Ọlọ́run bá òun ló mọ̀rọ̀ sọ jù. Ṣé ẹ pẹ́ ẹ̀rí, àbẹ́pẹ́ ẹ̀gbọ́, àbẹ́pẹ́ ẹ̀mọ̀? Rírí ni làwọn olùmọ̀ taraw láti ibi rọ́à rírí òun tá à ń fojú rí. Àwọn olùmọ̀ sọ pé rírí ni Rírí basira, basira ayé ni pé ìfojúrí nǹkan, àwọn rírí pé kí ni al-ilmiya, ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀, pé kí a fi sáyẹ́ǹsì fi wádìí nǹkan. Ọlọ́run léwo ni òṣìṣẹ́ ń bẹ, àbí ìwà lọ́nà ẹ̀mí tó jẹ́ lọ́nà ẹnu lọ́hùn, ìmánì ò sọ fún yín, òye ò sọ fún yín, ìmọ̀ tẹ́ ń kọ́ ò sọ fún yín. Ọlọ́run dọ́rọ̀ padà pé alam taraw, ṣé ẹ rí? Kì í ṣe rírí ojú nìkan, àti rírí ọpọlọ àti rírí ẹ̀mí. Ṣé ẹ kò rí i ní pé annallaha èpèdè tàwùkì, Ọlọ́run fi ọ̀rọ̀ nìrìnlẹ̀ pé ah, pé dájúdájú ẹni tó yẹ kẹ́ ẹ máa sìn, ẹni tó yẹ kẹ́ ẹ máa yìn, ẹni tó yẹ kẹ́ ẹ mọ̀ yí pé òun ni yastahiqul ibada, òun ni ìjọsìn tọ́ sí, òun náà ń pè ní Allah. Ṣé ẹ kò rí ìmọ̀ bẹ́ẹ̀? Kò yé eyín bẹ́ẹ̀ nínú ayé pé ó yẹ kẹ́ ẹ ṣàfọ̀mọ́ ìjọsìn fún ta ni? Ẹni tó já sí pé sakhkhara lakum, ihun tó fi yastahiqu, tó fi tọ́ sí pé kẹ́ ẹ máa sínú òun ni pé kí ni sakhkhara lakum, òun ló fi kalẹ̀ fún yín, zallala lakum, òun ló sọ ọ́ di ohun tí ó máa wúlò fún yín, tó sọ ọ́ sí nǹkan àrọ́wọ́tó yín ni, nǹkan àmúlò yín ni. Kí ni nǹkan ọ̀hún? Lakum, ó ṣe fún yín, la alaykum. Tó wà pé alaykum bí ìgbà ó gbé lé yín lórí ni, àmọ́ lakum aw li maslahatikum, ó ṣe eléyìí fún àǹfààní yín. Kí ni tá ń lò nú ayé tí ìṣe pàǹfààní wa? Ọlọ́run ọba ló ti gbé kalẹ̀ tẹ́lẹ̀. Gbogbo tá ń lò yìí nísìn, ọ̀ndùrú tá ń lò yìí, gbogbo fóònù tá ń lò, gbogbo kinní kan tá ń lò, tẹkinọlọ́jì tá ń lò, èwo ni èyí tá a dá fúnra wa ń bẹ̀? Èwo lèyí tó já sí pé àwọn bàbá wa lónìí ń bẹ̀? Èwo lèyí tó já sí pé àwọn ìyá wa lónìí ń bẹ̀? Èwo ni iṣẹ́ tọ́lọ́run ọba ń bẹ̀? Ọlọ́run ní a ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn, alam taraw anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fil ard. Ṣé òye yín ò sọ bẹ́ẹ̀? Ìmọ̀ tẹ́ ń wá náà kò sọ bẹ́ẹ̀, ẹ̀kọ́ tẹ́ ń kọ́ náà kò sọ bẹ́ẹ̀, kò fi hàn yín, kò mú hàn yín ní gbangba yí pé sakhara lakum, fúnra ara Ọlọ́run sakhara ló ṣe é ní rọrùn fún yín, ló tẹ gbogbo ń tà ń wí ìléríba fún yín, ló ṣe é ní lakum fún yín pé kẹ́yìn ó máa rí i lò. Allahu akbar. Níbi kẹ́ máa rí i lò, lakum ẹ̀yin ni lil khitab lil mukhatabin, pé ẹ̀yin wo ní ń bá wí? Àwa yìí náà ni. Kí ló sì fi ń bá wa wí? Nítorí pé zara fina al-aql, ó fi làákàyè sí wa ní ara, ní fi ń sọ pé ẹ̀yin yìí. Tó yẹ pé àdá nǹkan kan mọ̀ kò ní sọ bẹ́ẹ̀. Làkúm, ẹ̀yin tí mo kẹ́, ẹ̀yin tí mo fún làákàyè, ẹ̀yin tí mo fún lójú, ẹ̀yin tí mo fún létí, ẹ̀yin tí mo fún lẹ́nu, ẹ̀yin tí mo fún lọ́kàn, gbogbo tí mo wá ṣe sí yìí mo lára yìí kò wúlò fún yín láti mọ̀. Gbogbo ìmọ̀ wádìí ìtàpé tá ń pè ní hubbul istikshaf, kéèyàn máa nífẹ̀ẹ́ sí pé mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀. Èmi Ọlọ́run mo fi sí yín lára, èmi Ọlọ́run mo fi eléyìí sí yín lára. Níta pé ní hubbul istikshaf yìí pé kẹ́dà fẹ́ mọ̀, kó fẹ́ mọ̀, wa ziyadat fil ilm, kéèyàn máa wádìí nǹkan pé mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀. Èmi Ọlọ́run mo ṣe min ni'amillah, nínú ìdẹ̀rẹ̀ Ọlọ́run ọba lára yín ni ló jẹ́ kọ́lọ́run mọ khataba kìíní lára wa, ló jẹ́ kọ́lọ́run dojúkọ kìíní lára wa pé alam taraw anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fil ardi. Tí ẹ rí bẹ́ẹ̀, ìmọ̀ ò gbé yín débẹ̀, ẹ̀kọ́ ò gbé yín débẹ̀ yìí pé kì í ṣagbára yín. Sakhkhara, fúnra Ọlọ́run ló ṣe é ní nǹkan àmúlò fún yín. Ma fi samawati wa ma fil ard, èyí tẹ́ ẹ ti mọ̀ ọ́ lò níṣẹ́ àti èyí tẹ́ wàá mọ̀ ọ́ lò tó bá yá nínú sámà àti ilẹ̀ ẹlẹ̀, èyí tẹ́ ẹ ti mọ̀ ọ́ lò àti èyí tẹ́ ẹ wàá mọ̀ ọ́ lò tó bá yá. Nígbà kan àwọn tó ṣáájú ò mọ gbogbo ń tà ń lò. Ṣé wọ́n ń lo fóònù ńgbà ni? Ṣé wọ́n tí mọ̀ ọ́ lò nù níjọ́ òun? Ṣé wọ́n ń lo fóònù, wọ́n ń lo kámẹ́rà, wọ́n ń lo gbogbo ń tà ń lò yìí bá a ṣe ń lò yìí ni? Tẹkinọlọ́jì wà développé tó báyìí tẹ́lẹ̀ ni. Ọlọ́run sì ti sọ̀rọ̀ yìí kalẹ̀ nítorí pé nígbà nìlá ló jẹ́ kí n máa sọ pé èyí táwa náà mọ̀ ọ́ lò nísìn àtèyí táàtún àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn ó tún wá mọ̀ ọ́ lò ju tiwa lọ. Ọlọ́run pè wá síbi pé alam tara, ṣé làákàyè ò sọ bẹ́ẹ̀ fún yín? Òye ò dá yín padà, ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ náà ò pè yín sí tòsí tẹ́ ẹ fi dá a mọ̀ yín pé sakhara lakum, fúnra rọ Ọlọ́run ló ṣe é fún yín. Lakum, fún ẹ̀yin, ẹ̀yin wo? Ẹ̀yin tẹ́mi Ọlọ́run ṣèdẹ̀ra mi sí yín lára, Tó wá jẹ́ sí pé ìdẹ̀ra ni só yẹ kẹ́ ẹ tún gbé kọlù mí, ó ṣe lára yín o. Tó wá jẹ́ sí pé ẹ̀rí náà débẹ̀ pé fúnra ara mi ni mo tẹ̀ lérí ba, fúnra ara mi ni mo ṣe ní nǹkan àmúlò fún yín. Kí ni o? Ma fi samawati wa ma fil ard, àǹfààní inú sánmà àti àǹfààní inú lẹ́lẹ̀ èyí jẹ́ mẹ́mbẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ka àǹfààní inú sánmà, ó bò háyà díẹ̀ ń bẹ tí kálukú náà sì mọ̀ tó jẹ́ pé zahiran ni ó hàn, òòrùn mẹ́mbẹ̀. Àti lónìí tí a bá ń sọ pé bóyá kinní kan sọ̀lẹ́ ni ẹ fẹ́ lọ múná látara òòrùn ni ẹ fẹ́ lọ mú kinní, ṣebí inú àǹfààní ni ẹ̀yin lẹ fi síbẹ̀ ni. Tẹ́ bá sọ pé kinní kan bẹ ní òṣùpá, ẹ̀yin lẹ fi síbẹ̀ ni. Tẹ́ bá ní kinní kan ìràwọ̀, ẹ̀yin lẹ fi síbẹ̀ ni. Sánmọ̀ fún ara rẹ̀ àìmọye nǹkan ní bẹ́ẹ̀, ìpele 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 ní gbogbo ntọ́lọ́wọ̀n ọba wa ṣe síbẹ̀ ni. Ẹ tún wo lẹ́lẹ̀, ẹ̀yin wá bomi ẹlẹ́ǹsìn, ẹ̀yin bu yẹ̀pẹ̀ ẹlẹ́ǹsìn. Sẹ́yìn lẹ fi yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ àbáwọn bàbá yín? Ẹ̀yin lẹ fomi síbẹ̀ àbáwọn ẹ̀yà yín? Ìran yín wo ló dá omi rí? Ẹni ó dáa ni ẹ fẹ̀tọ́ rẹ̀ fún. Huwal mun'im, òun lẹni tó ṣe gbogbo eléyìí nídẹ̀ra fún yín, kẹ máa bú mu, kẹ máa bú wẹ̀, kẹ máa fi ṣèmọ́tótó, kẹ máa fi sàlọ́lá, kẹ máa fi kírun. Bẹ́ẹ̀ bá jẹun kẹ́ ẹ rí nǹkan mú, bẹ́ẹ̀ sì jẹun bóun gbẹ́ngbẹ́ yín kẹ́ ẹ rí nǹkan lò, bẹ́ẹ̀ fẹ́ wẹ̀ kẹ́ ẹ fi ṣèmọ́tótó, ẹ fi ṣe. Ọlọ́run nínú ilẹ̀ ńlẹ̀ àìmọye nǹkan tẹ́ ẹ tún bá pàdé tó ń sípà wọ Ọlọ́run la ṣe bẹ́ẹ̀ fún yín. Wa asbaga alaykum ní amahu, Allahu akbar, ayé atamma wa akmala alaykum ní ama. Ọlọ́run ní gbogbo tí mo wá fún yín ni omi ò fún yín láàbọ̀ o, ẹ lè má ti mọ̀ ọ́ lò. Gbogbo tí mo nínú sánmọ̀ nílẹ̀ ẹ lè má ti mọ̀ ọ́ lò, but mo ṣe é síbẹ̀ pé kó lè wúlò fún yín. Ẹ̀yin ẹ máa wá roko bímọ lọ, ẹ máa wá bá a pàdé, àṣé àtún lè lò yìí fún nǹkan báyìí, àṣé àtún lè ṣe báyìí, àṣé àtún lè ṣe báyìí, àṣé àtún lè ṣe báyìí, kẹ́ ẹ lè fi ṣe kíni, kẹ́ ẹ lè fi dá ọlá padà fẹ́ni tó lọ́lá, kẹ́ ẹ lè fi dá títóbi padà fẹ́ni tó ní, kẹ́ ẹ lè fi dá iyì padà fún Allah. Ó ní wà àsìbágà, mo ṣàṣepé rẹ̀ ní omi ò ṣe láàbọ̀ o, ẹ má ṣàbòsí ara yín dé. Mo fi sọ fún wa ńgbà kan pé ta lọ́lọ́run ọba òkè ta ni ò ṣe fún, àfàwọn tí ń jẹ dúkìá àwọn kan mọ́ tiwọn, àbáwọn tí ò ṣe déédéé, tí wọ́n ṣe partage èyí tó dáa, ihun tó yẹ kẹ́ ẹ pín dọ́gbadọ́gba, kí kálukú máa rí gbádùn lérí ilẹ̀ ayé, kí kálukú rí àti ẹ̀ kó rẹ́tọ̀ ti ẹ̀ ń bẹ̀, táwọn kan rátàwọn míì tí wọ́n ara mọ́wọ́ tán sọ́ọ́ di tara wọn, wọ́n sì rojú ẹ̀. Ọlọ́run ní asbaga aleikum, gbogbo anígbàsọ́ ìpè wa asbaga aleikum ní amahu ní amahu zahira wa batina. Ọlọ́run ní bó ṣe rí nìna, èmi Ọlọ́run mọ̀ ṣàánú yín pípọ̀, mo ṣe fún yín nínú ìdẹ̀ra zahira, èyí tó wà ní gbangba, wa batina, àti èyí tó pamọ́. La ilaha illallah. Mo ṣèyí tó hàn, mo ṣèyí tó pamọ́ fún yín. Àwọn olùmọ̀ bá gbẹnu lé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nínú ìdẹ̀ra oríṣiríṣi nǹkan làwọn olùmọ̀ kà. Nínú ìdẹ̀ra táwa náà rí mú wá fúnra pé ìdẹ̀ra leléyìí, òun náà ni ẹ ń tá a lè pè ní ìdẹ̀ra àdín ẹ̀sìn, wípé ọ̀nà yìí ni ẹ gbà kẹ́ ẹ dá Ọlọ́run ọba mọ̀. Nínú ìdẹ̀ra tọ́lọ́run ṣe fẹ́ dà ní ìwà ṣàlàyé bí ìdẹ̀ra òun ṣe jẹ́. Ó ní pé Ọlọ́run ọba fún ara rẹ̀ kọ̀díìmọ̀n, ẹ lọ wo ìjọ́mọ èèyàn, ó ti pẹ́ tọ́mọ èdè ènìyàn ti jẹ́ ni tí ń rorí nípa ta níjà Allah, títí ń wá Ọlọ́run ọba, torí pé Ọlọ́run fi kìíní ìṣe lára ni, torí pé ó ní hájà sí alquwa al-a'la, agbára tó ga jù ní ọmọ èdè ènìyàn bùkátà rẹ̀, ìwà ń wá ká ipe tó yufakir anha, ń rorí nípa rẹ̀ pé ibo ní ti bá kíní kan ju nǹkan kan lọ, nǹkan ju nǹkan lọ, nǹkan kan ló dá wa, nǹkan kan ló ní gbogbo tí ń bẹ lágbègbè wa yìí. Ọkùnrin pẹ́ tọmọ èèyàn ti rí bẹ́ẹ̀ ní ìmọ̀ ìdẹ̀ra ni. Ó wá kù síbi pé tasrif hazi ní ìmọ̀ ní ma'siyatillah. Ó wá kù síbi káwọn kan wá mú ìdẹ̀ra pé torí ọmọ èdè ènìyàn láti inú ara ẹ̀mí rẹ̀ fẹ́ràn láti jọ́sìn. Ó wá kù pé káwọn kan exploiter èrò yìí kí wọ́n fi sọ́ di ẹni àánú kàbí kí wọ́n sọ́ di ẹni tó mọ̀nà. Káwọn kan lò kí wọ́n fi purọ́ tí Ànábì sàlám sọ pé kí ni o, ẹ pé wọ́n ó bí yín alfitra lórí ẹ̀sìn ni o. Àwọn kan ní ó sọ lágbára di Yahudi, àwọn kan ní ó sọ Nasara, àwọn kan ní ó sọ di látàrí pé wọ́n exploiter tí ń bẹ lára ẹni. Ìsáni ọmọ èèyàn lọ́jọ́ tó ti pẹ́ ló ti bùkátà Allah, ló sì ti ń wá káàkiri láti mà. Ìdẹ̀ra ni, ìdẹ̀ra ni. Ọmọ èèyàn ti mọ̀ pé mi ò lágbára, ọ̀lẹ ni mí, mo ń láti wá lágbára èyí tó ní mí ni mo ń láti wá kàn, láti jọ́sìn fún, láti pé kí ó lè protect mi, kó lè dáàbò bò mí.
Torí pé òun ni khaliqul malikul mudabbir. Lọ́jọ́ tó ti pẹ́ ló ti wà láàgọ́ ara, ṣùgbọ́n dé ọ̀pọ̀lọpọ̀ ló ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ la ṣiṣẹ́ bá ó ṣìnà. Fatahara tabi'a ìlà, ó bá sọ kíni omi àtẹ́gùn kíní kan, ó bá sọ ọ́dọ̀ Ọlọ́run lọ́dọ̀ rẹ̀, ó bá sọ ọ́ di tí ó máa bọ, tí ó máa pẹ́ díẹ̀, tí ó máa pajá fún lọ́dọ̀ rẹ̀. Òun ló sọ ọ́ di bẹ́ẹ̀ fún rẹ̀ o, nítorí pé èrò tọ́lọ́run fi sílẹ̀ mi yìí kò bá lò ó lọ́nà dáadáa kó fi mọ Ọlọ́run ọba ní tìtòótọ́ ni. Ó tún wá fagídí sí, ó tún wá fagídí sí, ó wá fi Ọlọ́run ọba al-Khaliq, ó fi ńlẹ̀ wá lọ sí àwọn nǹkan tọ́lọ́run ọba dá lè lórí eléyìí la sọ pé gbogbo tí ń jẹ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn yẹ̀mí ilẹ̀ ìlà tó kù, ẹ rí i pé kò sí ẹ̀dẹ́ èèyàn kan tí ò ní máa fẹ́ ṣe nǹkan tó ń pè ní sacrifice, tí ò ní fẹ́ máa ṣe àwọn nǹkan kan tí ó máa jẹ́ pé nǹkan ẹ mo fẹ́ súnmọ́ kéré, mo fẹ́, nítorí pé àdámọ́ ni, nítorí huwa janibu ruhi, àdámọ́ ẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni wá lò ó níbi tọ́lọ́hun ọba. Àwọn tó lò ó lọ́nà káàkiri ibi tá a ti rí tàádùn làdíà nìyẹn, tí oríṣiríṣi ẹ̀sìn, oríṣiríṣi tá ń pè lẹ́sìn lọ́dọ̀ wọn, oríṣiríṣi tá ń pè ní ìlànà lọ́dọ̀ wọn, bí gbogbo ẹ̀ ṣe fọ́nká nìyẹn. Nítorí àṣìṣe tó dé bọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, nítorí pé wọ́n ṣìṣe, wọn gbọ́ná Ọlọ́run ọba yìí tó tọ́, wọ́n bínú pé ta ni jẹ́ Muhammad, nígbà wo ni a bí àwọn bàbá ẹ̀ ńkọ́? Ẹ má bínú ọmọ tó wá látẹ̀yìn o, Ọlọ́run lè fàáyọ látẹ̀yìn. Ẹ má bínú pé lágbájá torí pé ìsàlẹ̀ àbúrò ló jẹ́ ẹ̀kíní wọn, ǹjọ́ ni a bí ná, ǹjọ́ ni a bí àwọn tó sọ pé ǹjọ́ ni a bí ànábì abúlábì ó bá tiẹ̀ kú ni o. Àwọn tó sọ pé ǹjọ́ ni a bí ànábì tí wọ́n bá wọn ni o. Má sọ bẹ́ẹ̀, ibi òdodo bá wà ni ó wà, ibi òtítọ́ bá wà ní ó wà. Tó o bá dáwọ́ bo òtítọ́, tó dáwọ́ bò mọ́lẹ̀, tó jẹ́ kí òtítọ́ gùnkè, ó jẹ̀yà, torí pé ó jẹ̀yà tí ó tún jẹ̀yà wo àwọn tó o bá nù. Ìdán ìmọ̀ kóyà ànábì kéré ló kó bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ó láti ní ìmọ̀ èyí tó péye nípa tá ànábì gbé wá. Ànábì ò gbéjà wá, kò gbé wàhálà wá, ìmọ̀ ló gbé wá àti ẹ̀kọ́ èyí tó péye. Àmọ́ lè taklid, nítorí pé àwọn bàbá la fẹ́ tẹ̀lé, kíní kan la fẹ́ tẹ̀lé, ó kó bọ́pọ̀lọpọ̀ wà ta'assub, àti pé ah irọ́ o, ìran wa kíní kan, ìran báyìí là wá jẹ́ kíní nǹkan tó máa ń ṣe ń dilẹ̀, kí wọ́n ṣe ń dilẹ̀, ǹjẹ́ ń ṣe ń dilẹ̀ tí ò bá da, wọ́n ní kó má yí padà ni, wọ́n ní kó má ronú pé wàdà ni. Tí wọ́n bá ń jajá ń dilé yín, àbí tí wọ́n ń jẹ́ kíní kan ń dilé, àbí tí wọ́n ń ṣe nǹkan kan lé yín tí ò dáa, tí wọ́n ń bòrìṣà lé yín jẹ́, ó gbọ́dọ̀ yí padà, ó yẹ kó bẹ́yìn òun kú náà ni. Ah, subhanallah. Ẹ̀rí bóyá ń táwọn bàbá ní ṣe wọ́n ṣìṣe ni, ìwọ náà tún máa wá kó wọn sínú àṣìṣe fi kún ọ̀pọ̀ ọmọ yìí gbọ̀ngọ́ kọ́rọ̀ mọ́ rí bẹ́ẹ̀. Wà tìbá ṣaitan, wọ́n tẹ̀lé ṣú. Nínú ìdẹ̀ra Ọlọ́run ọba náà ni ní dúníà èhun lè yí tá gbogbo àwọn tá à ń fojú rí, tá à ń gbádùn nínú ayé yìí tá à ń rí yìí. Sakhara lakum ma fi samawati limaslahatikum, fáǹfààní wa manafi'ukum, fáǹfààní wa. Gbogbo eléwọ̀n yìí tá à ń bá pàdé yìí, kò sí nǹkan kan tó wà lágbègbè wa tá à ń fojú rí, tá à ń fọwọ́ kan, tá à ń jẹmu láàrẹ̀ yìí, ìdẹ̀ra Ọlọ́run ọba tinú ayé ni. Àwọn àgbààfà kan sọ pé rárá, ní pé ní mazahira wà bàtínà, àwọn tu pé ní mazahira òun ní ìgbádùn ayé, wà bàtínà òun lè àlùkìyàmà, òun lè ìdẹ̀ra tí ń bẹ lálìjánnà fáwọn ẹni rẹ̀. Ọlọ́ni wa sakhara lakum, mo ti ní kẹ́ ẹ máa gbádùn láyé, tó tẹ́ ẹ bá gbọ́ràn ẹ tún wá gbádùn lálùkìyàmà. Ìdẹ̀ra tó ń bẹ tó ju tayé yìí, gbogbo ń tẹ́ ẹ rí láyé tó tóbi lójú yìí, èyí tó jù bẹ́ẹ̀ lọ ń bẹ tẹ́ ẹ tí ì rí. Àwọn àfáà kan sọ pé èyí tí Ọlọ́run ọba rí fáìsí ni tó fi ń sọ̀rọ̀ ní ìmọ̀ zahira wa bàtínà. Ìdàn gbogbo eléyìí ìdẹ̀ra ni tó yẹ kó já sí pé ìjọ́mọ èèyàn tó bẹ̀rù Ọlọ́run ọba tòótọ́ ó gbọ́dọ̀ wá láti mà. Nígbà tó bá wá láti mà, yóò lè tẹ̀lé tí Ọlọ́run ọba bó ṣe tó àti bó ṣe yẹ. Ìdàn ó ṣe ìdẹ̀ra yẹn lé wa lórí. Nígbà tí àwọn olùmọ̀kẹ́sì wò pé ó dá o ní ìmọ̀ zahira, wọ́n lóhun náà ní àlàáfíà, as-siha wal-khalq, dídá tọ́lọ̀ ń dá wa, àwọn ọmọ èdè ènìyàn, anílàákàyè, alóye, alápá, alẹ́sẹ̀, gbogbo súrà tó gbé kalẹ̀ ẹni, wọ́n ní ní mazahira, ìdẹ̀ra tó tóbi ni. Wal-batina, wọ́n ní èyí tó pamọ́ ní ma'arifa wal-aql, ìmọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ yẹn ṣe dúró ní mazahira ni bẹ́ẹ̀ yẹn ṣe dúró tẹ̀ ń wò ló súrà yẹn, òun náà pè ní ni'matun zahira, pé ìdẹ̀rọ̀ Ọlọ́run tó fojú hàn ní. Ammal batina, èyí lè dúró kó dáa, kí dúró rẹ̀ kó rẹwà, kó mọ̀ sí nǹkan kan lọ́pọlọ ẹ̀, kò ní ní màbàtínà nù, kò ní ìdẹ̀ra yìí tó pamọ́ òsì lára ẹ̀ nù, ó bọ́lẹ̀ fún un. Ìmọ̀ làáfin lé èyí tó pamọ́ ni, ẹ̀kọ́ làáfin lé èyí tó pamọ́ ni. Àwọn olùmọ̀kan ló sọ bẹ́ẹ̀. Inú àwọn olùmọ̀ míì wọ́n sọ pé tó ní ìmọ̀ zahira yìí tó Ọlọ́run ọba ló ń bẹ̀, òun náà ni gbogbo ń tá a lè fojú rí nínú tí ń bẹ lágbègbè wa, nínú dúkìá ni, nínú owó, nínú ọrọ̀ ni, èyí dá èyí ò dá ní táàrí ni. Wal batina ma yajiduhu al-mar'u fi nafsihi min al-ilm billah wal-yakin. Wọ́n ní ìmọ̀ tó pamọ́ tí Ọlọ́run wí ní, ìdẹ̀ra tó pamọ́ tí Ọlọ́run wí ní, òun ni iman.
Òun ni ìbẹ̀rù Ọlọ́run, òun ni mútà ìgbádùn táwọn ẹni Ọlọ́run ọba ń rí nínú gbá àyà wọn. Ẹ̀yin ó kàn máa rò pé wọ́n ń jìyà ni, àbẹ́yìn ó máa rò pé bóyá wọn ò já mọ́ kinní kan ni. Àwọn sì ń rí ń tán pè ní Allahu akbar halawatal iman. Wọ́n rí tí a ń pè ní adùn ìgbàgbọ́ tínú wọn ń dùn gan sí Ọlọ́run ọba wọn. Àwọn olùmọ̀pín wọn tún bẹ́ẹ̀ pé ní zahiran wa batina. Ẹ̀rí àfáwọn àgbà wọn mú rìwáyà kan wá lọ́tọ̀dọ̀ Ibn Abbas tí àtọ́ náà sọ pé yuridu bi dhalika shahadat an la ilaha illallah, shahadat an la ilaha illallah. Wọ́n ní gbólóhùn ní ìmọ̀ ìdẹ̀ra tó hàn tọ́lọ́run bá wí nìyẹn ni pé kí ni o, kéèyàn jẹ́rìí lérí ahọ́n ẹ̀ kó sọ pé ashhadu an la ilaha illallah wa anna Muhammad Rasulullah, kéèyàn gba Islam kó sì jẹ́rìí pé ọ̀kan ṣoṣo Ọlọ́run, mo tẹ̀lé ànábì. Wọ́n ní ìmọ̀ zahira ni. Amma ní ìmọ̀ batina hadha fil qalb falamma istaqarra al-iman fi qalbi. Ìgbà tí ìmánì bá wá jókòó sínú gbáyà rẹ̀, ní ìmọ̀ batina, ìdẹ̀ra tó pamọ́ nù. Àwọn àfa àwọn kan pé ní ìmọ̀ zahira tọ́lọ̀ wíńbẹ̀ náà ní pé kí ni o, al-Qur'an wal Islam. Wọ́n lálùkùránì ní ìdẹ̀ra ọ̀hún, alìsìlám Islam tọ́rọ ń bù wáyé ní ìdẹ̀ra tó fojú hàn ní. Wọ́n ní bátínà ńkọ́? Wọ́n ní dájúdájú bátínà òun náà ni subhanallah, ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fún wa tó yá sí pé à ń ṣe kò sì bá wa wílẹ̀ kan náà, à ń ṣe èyí sì ń foríjì wá inú ẹ̀ ni. Ẹ̀yin pé ìwà tọ́mọ ẹ̀dẹ́ èèyàn ń hù, Ọlọ́run ọba ò mú lẹ́ẹ̀kan náà kó sì máa jẹ́ ìyẹ́ lẹ́ẹ̀kan náà. Tọ́lọ́run sọ pé kí ni, èmi Ọlọ́run ọba ẹ mo máa ré kó ọ̀pọ̀lọpọ̀ aburú fún yín, èyí tó bá bá yín àfọwọ́fà yín ni. Wa ya'fu an kathir. Ọlọ́run ó pọ̀ nínú tó fẹ́ kò yín tèmi Ọlọ́run ò jẹ́ kó kò yín. Wọ́n léyìí tó pamọ́ nù. Inú àwọn àfáà tí wọ́n sì sọ pé rárá, èyí tó tún túmọ̀ sí náà ni zahira at-taswiya fil khalq. Ọlọ́run dá wa dáa nínú àwọn ẹ̀dá, ó sì máa ń pèsè fún òun ló pèsè jíjẹ múmu fún wa, kódà ó ṣe ẹ̀sìn ọ̀nà tá a máa gbà sí eléyìí náà ìdẹ̀ra tó hàn ni. Amal batina, wọ́n sọ pé òun náà ni ààbò tí Ọlọ́run ọba ń dáàbò wá níbi pé kí ni o, ya'fu an kathir, ó mójú kúrò fún wa lọ́pọ̀lọpọ̀, kò jẹ́ kí gbogbo ń tà ń ṣe náà ni à ń jìyà ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ìdàn nínú àwọn àgbàfà mi sọ pé ní ìmọ̀ tọ́lọ̀ ń pè ní zahira ń bẹ o, òun náà ni pé kí ni o, husn sura, bọ́lọ̀ ń ṣe dá wa tá a rẹwà, òun náà ni albatina, òun náà ni almarifa wal ilm, ó ní ìmọ̀ tí ó bùn wá ni dájúdájú. Ní ìmọ̀ zahira, àwọn ìdẹ̀ra tá à ń rí ní àgbáyé ni tá à ń wò lọ tá à ń wò bọ̀ yìí náà ni. Wal batina ayé ni ìmọ̀ akhira, òun náà ni ìdẹ̀ra tí ó ṣẹ́kù fún àwọn tí a bá ṣe dáadáa ní alkiyama. Àwọn tá a bá ṣe dáadáa láyé, tó bá da alkiyama, Ọlọ́run ó fi ní ìmọ̀ ti alkiyama yìí yóò fi kẹ́ wa. Ìdán gbogbo eléyìí à ń rí kà lára àyà ni tọ́lọ́ ni wa asbaga alaykum ni'amahu zahiratan wa batina wa minan nasi man yujadilu fillah. Ọlọ́run wá ní ń bẹ nínú àwọn ọmọ èèyàn, minan nasi, kì í ṣe gbogbo wọn o, àwọn kan ń bẹ lára wọn tó já sí pé pẹ̀lú gbogbo àlàyé yìí ń bẹ nínú wọn, man yujadil, ibi àwa ń lọ kanu, man yujadil, àwọn kan tó ń jiyàn, wọ́n máa fà á, àwọn náà máa púrúfù rọ́. Kí ni wọ́n ń já dálẹ̀ tí wọ́n ń fà yé lórí? Fillah, ó wá jẹ́ pé nípa Ọlọ́run, bó tiẹ̀ purọ́ ò bá purọ́ mọ́ nǹkan míì, ó wá jẹ́ mọ́ fillah, ìwọ náà fẹ́ sọ nípa Ọlọ́run tó mọ̀ àbẹ́ yìí tí wọ́n sọ fún ọ, èyí tó mọ̀ tó wá mọ̀ nípa àbí tó fẹ́ fìfẹ́ ẹnu fi sọ. Ó ní yujadilu fillah ay fi amrillah ay fi dinillah, tó yẹ pé òun lọ ṣe fanfà, yóò máa wọ́n máa wá tú ọ̀rọ̀ Ọlọ́run lọ́tún, wọ́n máa dérí ẹ̀kọ́ lọ́sí ìmọ̀ tá a fi rán ní Muhammad bí ghairi ilmi. Ọlọ́run ní túnà sírí wọn fún yín lọ́nà mẹ́ta. Ọlọ́run ní túnà sírí àwọn ní fún yín lọ́nà mẹ́ta, máa sọ o. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni pé bí ghairi ilmin, ihun tí a ń ṣe ìwọ̀n onímọ̀ nípa ẹ̀, àìmọ̀ kan ló sọ wọ́n dà bẹ́ẹ̀. Inú èwo ló wà ń bẹ̀ tó fi ń jiyàn ọ̀rọ̀ Ọlọ́run, tó ń jiyàn iṣẹ́ tá a fi rán ní Muhammad sallam, àbó ń jiyàn kankan bẹ́ẹ̀, ó ń jiyàn gbogbo ẹ̀ ní, àbó ń jiyàn kankan bẹ́ẹ̀ nítorí pé ó fẹ́ fọ̀rọ̀ àwọn bàbá rẹ̀ nílẹ̀. Ọlọ́run ní bi ghairi ilmi, àìní ìmọ̀ ní lọ wáyé mà. Wa huda, la ilaha illallah, alhuda, kò rí ìmọ́lẹ̀ ní o, kò rí ìmọ́lẹ̀ ní o. Aláwọ̀kọ́ ni pé kò sí ìmọ̀, wala huda, kò tún wá bẹ́ èèyàn rẹ̀ pàdé pé tó báyìí ni báyìí ni, wọ́n sà purọ́ fún yín náà, wọ́n sà ń purọ́ fún yín, kò báyìí ìmọ́lẹ̀ yìí pàdé. Wala kitabi munir, ẹ sì lọ wo, kò ní tíra kan tí ń ṣàlàyé ọ̀nà ọmọ yìí fún o, ju ẹni tí àṣeyìtánì yumli alayhi, àṣeyìtánì ní ń pè pé ní ń pè ìmúláwù fún o, ní fi sọ gbó tí ń sọ ni. Ọlọ́run wa ni wa idha qila lahumu ittabi'u ma anzalallahu, Ọlọ́run ní ẹjẹ́ ń túnà sírí wọn fún yín díẹ̀.
Tẹ́ ẹ bá sọ fún ẹ pé ẹ tẹ̀lé ń tá a sọ̀kalẹ̀ eléyìí, látòkè ló ti wá, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, àtàyè mímọ́ ló ti wá, láfi rójíṣẹ́ kọlu èsì wọn náà rèé. Ọlọ́run fi ẹ máa wo èsì àgọ́ wọn o. Ọlọ́run lésì wọn náà rèé. Bal nattabi'u ma wajadna alayhi aba'ana. Ọlọ́run ní tí a máa sọ náà ni pé tòǹtì ìwà wa ń kọ́, ìṣẹ̀báyé wa ń kọ́, ogún àwọn bàbá wa ń kọ́, sáà bàbá wa ò gbọ́n ni, sáà bàbá wa gọ̀ ni? Ọ̀rọ̀ àwọn bàbá àwọn bàbá àwọn bàbá ni wọ́n máa sọ. Ọ̀rọ̀ àná, à ń sọ̀rọ̀ òní, ẹ̀ ń sọ̀rọ̀ àná, à ń sọ̀rọ̀ bíi tí nǹkan dé lónìí, ibi tí ẹ̀kọ́ dé pé ẹ rórí wọn dá padà sánà. Ẹ ṣe mú gbogbo ohun tó wà ní àná, ẹ bá pa kan bẹ̀lẹ̀ mú lẹ fapá kan lẹ̀. Ọlọ́run ni wọ́n máa wá sọ pé àwọn bàbá àwọn táwọn bá lọ́wọ́ àwọn bàbá àwọn làwọn ń ṣe. Ọlọ́run ní awalau kana shaytanu yad'uhum ila adhabi sa'ir. Èṣù ti ń pè àwọn eléyìí lọ bí ìyà o. Èṣù ti pè àwọn bàbá wọn, ó tún ń pè àwọn náà kí ẹ wá lọ síbi ìyà. Tí ẹ bá lè ronú pìwàdà díẹ̀ ni, wọ́n dá ìdẹ̀ra padà, wọ́n dá ọpẹ́ ẹ̀yìn ìdẹ̀ra padà fẹ́ni tó ní. Dájúdájú gbogbo tí ń bẹ lágbègbè wa yányán, dalilun ala anna Allaha wahidun, ń tọ́ka wípé Ọlọ́run ọba ń kọ́ o, ọ̀kan ni o, àṣọ ni o, ká juwọ́jú ṣẹ́ ńlẹ̀ fún gbogbo ń tá à ń rí nínú àgbègbè wa, gbogbo ń tá a lè fojú rí tàbí tá a lè fojú rí àbí tá a fọwọ́ kàn àbí tá a lè fọwọ́ kàn, tó yẹ pé ìdẹ̀ra ni Ọlọ́run ọba fi ṣe. Ká dá ọlá padà fún ẹni tí ó ní ọlá, òun náà ni àlàyé wa tá à ń ṣe yìí. Ká dá iyì padà fún ẹni tó ní, òun náà ni èyí tá à ń ṣàlàyé rẹ̀ yìí. Ká dá àpọ́nlé padà fẹ́ni tó ní àpọ́nlé, òun lèyí tá à ń ṣàlàyé rẹ̀ yìí. Àfààní Ọlọ́run ọba bẹ́ẹ̀ kó ṣe wá ní ẹni tí ó já sí pé ó mọ Ọlọ́run ọba ní tìtòótọ́, tó sì fi ẹ̀tọ́ rẹ̀ àti iyì ẹ̀ fún Ọlọ́run bó ṣe tọ́. Allahumma inna ala dhikrika wa shukrika wa husna ibadatik. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.